Orúkọ Oyetola àtàwọn gómìnà míì tẹ́lẹ̀ rí ni wọ́n fi ránṣẹ́ sí ilé aṣòfin. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún ti fi orúkọ àwọn èèyàn 19 mìíràn kún àwọn tó fẹ́ẹ́ yàn ní mínísítà tí yóò bá ṣiṣẹ́ lásìkò ìjọba rẹ̀. Lásìkò tí àyẹ̀wò ń lọ lọ́wọ́ fún àwọn márùn-ún tó ṣẹ́kù nínú àwọn 28 tí Tinubu ti ṣáájú forúkọ wọn ránṣẹ́ sí ilé aṣòfin ní olórí iléeṣẹ́ ìjọba Fẹ́mi Gbàjàbíàmílà gbé àwọn orúkọ náà lọ sí ilé aṣòfin àgbà. Lára àwọn tó wà nínú orúkọ tí Tinubu fi ránṣẹ́ náà ni gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá, gómìnà tẹ́lẹ̀rí ní Plateau Simon Lalong àti gómìnà tẹ́lẹ̀rí ní Zamfara Bello Matawalle. Ní nǹkan bíi aago 3 ọ̀sán kọjá ìṣẹ́jú 15 ní Gbàjàbíàmílà wọ ilé aṣòfin láti ṣàgbékalẹ̀ àwọn orúkọ náà. Ààrẹ ilé aṣòfin àgbà Godswill Akpabio ló ka àwọn orúkọ náà sétíìgbọ́ àwọn ọmọ ilé pátá. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.